Aláròye máa wí o.
Ọláníyì, tíṣà tó ń kọ́ àwọn ọmọ ní nǹkan mí-ín níléèwé ti dèrò Kirikiri lẹ́kọ̀ọ́. Ọgbà ẹ̀wọ̀n kan nípìnlẹ̀ Èkó ní onídàájọ́ Rahman Oshodi tilé-ẹjọ́ àkànṣe tó ń rí sí ṣíṣe ọmọ kékeré níṣekúṣe tó wà nìkẹ́jà nípìnlẹ̀ Èkó sọ Ọ̀gbẹ́ni Ọmọbọ́láńlé Michael Ọláníyì, ẹni ọdún 25, tó jẹ́ tíṣà iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tó ń pè ní Oliver Care Montessori School tó wà lágbègbè Ọgbà nípìnlẹ̀ Èkó sí. Aláròye gbọ́ pé láti oṣù kẹfà ọdún 2023 ni ẹjọ́ rẹ̀ ti wà níwájú ilé-ẹjọ́ náà kó tóó di pé wọ́n gbọ́ lọ́sẹ̀ yìí. Agbèfọ́ba Ba Òkèowó tó fojú olùjẹ́jọ́ balẹ̀-ẹjọ́ sọ níwájú adájọ́ pé, "Olúwa mi, tíṣà iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tó wà lágbègbè Ọgbà nípìnlẹ̀ Èkó ní àfúrásì ọ̀daràn yìí. Ńṣe ló yẹ kó máa kọ́ àwọn ọmọ níléèwé rẹ̀ lẹ́kọ̀ọ́ ìwé, ṣùgbọ́n níṣẹ́ ló ń fìkà ọwọ́ rẹ̀ ro wọ́n nídìí. Nígbà míì á tún fipá máa bá àwọn ọmọ náà sùn. Èyí tó ṣe gbẹ̀yìn tó bù ú lọ́wọ́ ní ti ọmọ ọdún 6 kan tá a forúkọ bò láṣìírí nítorí ìwádìí ṣì ń lọ lọ́wọ́ nípa rẹ̀." Agbèfọ́ba pé àwọn ẹlẹ́rìí mẹ́rin jáde, gbogbo wọn pátá ni wọ́n sì sọ̀rọ̀ ta ko olùjẹ́jọ́ níwájú adájọ́ náà. Yàtọ̀ sí èyí, wọ́n tún kó àwọn èsì àyẹ̀wò tí wọ́n gbà bọ̀ láti iléèwòsàn ìjọba kan tó ṣe àyẹ̀wò sọ́mọ náà lára wá sí ilé-ẹjọ́. Adájọ́ kò fọ̀rọ̀ náà falẹ̀ rárá, ó gbóṣùbà ńlá fún àwọn agbófinró tí wọ́n ṣiṣẹ́ náà wípé wọ́n kú iṣẹ́ gidigidi. Bẹ́ẹ̀ ló bẹnu àtẹ́ lu tíṣà náà fún ohun tó ṣe. Ó ní níwọ̀n ìgbà tí afurasí ọ̀daràn náà tí lòun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tó fi kàn án, ó sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 4 oṣù kejì ọdún 2025. Ṣá o, ó ní kí wọ́n lọ́ọ́ jù ú sọ́gbà ẹ̀wọ̀n Kirikiri lẹ́kọ̀ọ́ títí tí ìgbẹ́jọ́ rẹ̀ yóò tún fi wáyé. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.